Imeko. As you can see, this is chief, as you can see, our Koiki Media bring the world closer to your doorstep. You can see the man, this man of honor. Ẹ̀ tó lọ́ pélé léyìí. Alright. Koiki Media bring the world closer to yourself. This is the man called by the Yoruba. This is the man.
Ó ti súnmọ́ mi jù, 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 ó ti súnmọ́ mi jù. Sunday Igboho.
Live at Imeko Afo local government. Live at Imeko Afo local government. Koiki Media bring the world closer to your doorstep.
Ẹ̀yin media máa fún wọn space díẹ̀ díẹ̀.
Bàbá wa olóyè Sunday Igboho. Bàbá wa olóyè Sunday Igboho lọ́wọ́ yìí o.
Live at Imeko. Live at Imeko. Koiki Media bring the world closer to your doorstep. Wájú, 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 wájú. Òun lọ single line now. Ó yẹ yín now. Sorry, sorry.
Move front. Hey.
Live at Imeko Afo. Koiki Media bring the world closer to your doorstep. This is Igboho Oòṣà, Igboho Oòṣà, Igboho Oòṣà, Igboho Oòṣà, Igboho Oòṣà, Igboho Oòṣà. Live at Imeko Afo. We are live at Imeko Afo. This is Koiki Media bring the world closer to your doorstep.
Movement! Movement!
Àwọn alátajà tí ó kiri lè.
Ìgbòho rìn fast. Ìgbòho rìn fast.
Lọ́dún fóònù ẹ, àwọn tó ń go live on the phone. Orí kọ̀ lélẹ̀, I need one life, one life, one life, another life, another life. Network wà lórí ọ̀tẹ̀ mi now. Life lè mo ṣe lè right now. Koiki Media bring the world closer to your doorstep today be 25th of July 2024. We are live at Imeko Afo. Live at Imeko Afo. The man people is waiting for. Osha, Osha, Igboho, Igboho Osha. The man people are waiting for. The man of honor, the man of dignity, the man of honor. As you can see, as you can see, as you can see, see the man that people are expecting. See the man, see the man that people are expecting. See the man. Koiki Media.
Ìrìn yín slow ju ti Sunday Igboho lọ.
Move back, move back, move back. You are dulling the movement. You are dulling the movement. Move back.
Ẹ̀yin mo fi ń rí ẹ̀gbẹ́ ní sùúrù. Ah. Koiki Media bring the world closer to your doorstep. Today be 25th of July 2024. As you can see, the man of honor, the man is here, the man is here, the man is here. We are live at Imeko, live at Imeko, we are live at Imeko, live at Imeko Afo, live at Imeko Afo. See the arrival of, this arrival of Chief Sunday Adeyemo, the arrival of Chief Sunday Adeyemo, this the arrival of Chief Sunday Adeyemo. Koiki Media bring the world closer to your doorstep.
Move front, move front, move front. Move front, move front, move front. Move front, move front, move front.
Àyè sì wà nílé náà.
Ẹ bàbá bàbá.
This is our oga at Imeko Afo with palace.
As you can see, this is the arrival of Chief Sunday Igboho at Imeko Afo. The palace is right here at the palace. Is right here at the palace. Koiki. Alright, the man is back. Alright, the man is back. The man is back. And this is the arrival of Chief Sunday Adeyemo, the man of honor, the man of dignity. Welcome, welcome. This is walking. Koiki Media bring the world closer to your doorstep. Today be 25th of July 2024. We are live at Imeko Afo. Koiki Media bring the world closer to your doorstep. Today is 25th of July 2024. This arrival of Dr. Chief Sunday Adeyemo Igboho Oòṣà with the honor and dignity, people of Imeko Afo welcome Dr. Chief Sunday Adeyemo. Koiki Media bring the world closer to your doorstep. Today be 25th of July 2024. This is the arrival of Chief Sunday Adeyemo Igboho Oòṣà to the palace of Olumeko, to the palace of Olumeko of Imeko Palace. Welcome. Koiki Media bring you closer to your doorstep. As you can see, this is it. We are welcoming our father, the doctor, the chief, Sunday Adeyemo Igboho Oòṣà to the palace of Olumeko of Imeko live.
Onímẹ̀kọ Oyèkán.
Oh yeah, all right. We are at the palace of Onimeko Oyeko right now. As you can see, our father, Dr. Chief Sunday Adeyemo Igboho Oòṣà, right now, today being 26th of July 2024. Imeko Afo, local government, Ogun State.
Yeah.
We are welcoming our father to the palace of Imeko, of Olumeko, here in Imeko local government. As you can see, this is the welcome of our father, Dr. Chief Sunday Adeyemo, known as Igboho Oòṣà. Today be 26th of July 2024. Koiki Media bring the world closer to your doorstep. Today being 26th of July 2024. We are exact at this is 6. This is 5:11.
11 minutes, 11 past 5.
Yeah.
5:11.
This is 5:11 right now. The time says 5:11 right now.
Today being July 26, 2020, of 2024, we are right at Imeko local government, Imeko Afo local government, Ogun State, here in Nigeria.
Ẹ̀gbọ́n tí ẹ̀ ń dáná.
Ẹkùn bàbá dá mi, ẹkùn ọkọ Fúlàní.
As you can see, the little people came around to have an handshake with our lovely father, which is known as Dr. Chief Sunday, Dr. Sunday Adeyemo Igboho Oòṣà. Koiki Media bring you closer to your doorstep. As you can see, this is the arrival of our father, the man that people are waiting for in the Yoruba land, the person of Dr. Chief Sunday Adeyemo Igboho Oòṣà, knows as Igboho Oòṣà. All right, as you can see, our lovely father, this is our royal father, King Oba Adimula of Cotonou. This is our lovely father that accompanied our father, Dr. Chief Sunday Adeyemo, His Royal Majesty, the King of Oba Adimula from Benin Republic. These are the chiefs. These are the chiefs right now. The welcome of the chief. So
Ẹ lọ dúró síta, ẹ bá mi dúró síta yẹn àbújá lọ́dọ̀ kẹfà ní ọ̀gá.
Koiki Media bring you closer to your doorstep. Today be 26th of July 2024. We are right here at Imeko, right here at Imeko Afo, where we welcome our father, the man of people, to here to Imeko Afo local government. We are right now at the palace. We are at the King's Palace. As you can see, beside is our father, the royal father from Benin Republic that accompanied our father, Chief Sunday Adeyemo, to the palace of Imeko, Holy Palace of Imeko. All right. Koiki Media bring the world closer to your doorstep. Koiki Media bring the world closer today to your doorstep. Today be 25th of July 2024, 25th of July 2024, 25th of July 2024, here at Imeko Afo local government in Ogun State. The arrival of our lovely father, Dr. Chief Sunday Adeyemo Igboho Oòṣà. No, no. Media, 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 media. Media, media. Wọ́n máa wọlé náà. Media. Media, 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 media. Media olóyè lélẹ́yìí o. Ẹni sùúrù. Kí wọ́n ṣe wọ́n báyìí? Ebi kọ́ mọ̀ lọ́yìn náà.
A dúpẹ́ fún Ọlọ́run.
Ọlọ́run ṣeun.
A dúpẹ́ fún Ọlọ́run.
Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun.
Pé Ọlọ́run nìkan ní ọba tó lágbára tó yẹ kí a máa gbàgbára fún. Lẹ́yìn náà, àwọn bàbá tí ń bẹ́nu Bíbélì pé bọ̀wọ̀ fún bàbá àtìyá rẹ̀ àti ẹnikẹ́ni tó bá jù ẹ lọ kí ọjọ́ alẹ́ rẹ̀ kó bá lè dára. Bàbá ti fi dúpẹ́ fọlọ́run tán, àwọn bàbá wa ló kù sí a dúpẹ́ fún. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi, kábíyèsí. Mo wá dúpẹ́ lọ́wọ́ yín ni, mo wá dúpẹ́ ni torí pé inú mi dùn yìí pé ìgbà tí mo débí, mo tún wá rí brọ́dà mi, eré àkọ́mọ̀dà tó jókòó, brọ́dà mi ni wọ́n tí wọ́n tẹ̀lé mi láti kékeré àti wà brọ́dà mi gẹ́gẹ́, brọ́dà mi ni o. That is why mo sọ yìí pé àwa Yorùbá, gbogbo nǹkan láyé kágbà ìpín bọ́lọ̀ sí fẹ́ ni, bọ́lọ̀ sí fẹ́. Brọ́dà mi gidi tí sẹ́ ọlọ́pàá dẹ̀ yé gan pé ńgbà tí àwọn ogun kan ṣẹlẹ̀ nínú pẹ̀lú àwọn Fúlàní nínú ogun táwọn Fúlàní ń pààyàn nísàdì ọ̀dọ̀ wa ń gbà yẹn, àwọn náà fèsì wọn gbà yẹn, wọ́n fèsì àwọn Fúlàní tó ń kidnap yẹn gidigidi gan, tó ń ṣiṣẹ́ bí iṣẹ́ ní gbogbo ọ̀dọ̀ wa ń bẹ̀ yẹn nígbà yẹn. Wọ́n tó wá transfer àwọn wá sí Yàgàn, àtúnjọ wà ládùúgbò mi sanyó. So brother mi pọ́lìtì ni pé ibi tí n bá wà ní wọ́n ń gbé wọn wá, mi ò rírú ẹ̀ ní. Ìgbà tí mo tún kọ́lé sí Sanyo, wọ́n tún gbé wá sí dípò Sanyo. Brother mi gẹ́gẹ́ ni Ọlọ́run jẹ́ mi yóò gùn, ẹ̀ ní parẹ́, ẹ̀ ní kàdà, ẹ̀ ní kàdà. Gbọ́n mi ní ṣùgbọ́n ẹ̀ tún mọ̀ ga, ẹ̀ tún mọ̀ ga ju tẹ wáyé. Ó yẹ kẹ́ ti ju tẹ wáyé lọ, gbogbo nǹkan lọ́yọ̀ Ọlọ́run ló yé lójú ayé wa, ẹ̀ tún ju tẹ wáyé lọ, ẹ̀ ní dààmú, agbára ọ̀sán ní ká yín. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi, kábíyèsí, mo dúpẹ́ lọ́wọ́ yín torí pé nígbà tí ariwo tí mò ń pa ni pé kí àwọn Fúlàní mọ́ pa àwọn bàbá wa mọ́, wọ́n jẹ́ kí ọmọ ráyè lọ sí oko ká lè mọ dáná oúnjẹ kí oúnjẹ ó lè mọ wọ̀lú wa nírọ̀rùn. Ariwo tí mò ń pa ńgbà yẹn tí Buhari nìkan lọ pa mí mọ́lé, òun ló ń ṣẹlẹ̀ yìí. Kálá àwọn bàbá wa ráyè lóko ńgbà yẹn tó ń dáko, ọmọ sí ń dáko ni ebi òní yẹn òní pọ̀. Ẹ wò yẹn ti wà ń lù báyìí nísì, ìyẹn ti lágbára báyìí nísì. So but à ń sọ ńgbà yẹn pé ẹ jẹ́ àwọn bàbá wọn lóko, ẹ jẹ́ àjẹkẹ́ ẹ àwọn òlé wọn tẹ̀ ń dánwò nugbó wa ń bí àwọn òlè dánwò lọ́dọ̀ yìí. Wọ́n ní kó lọ pa mí mọ́lé lóru, Ọlọ́run kó mi yọ. Wọ́n tún wá ní kí bẹ́ẹ̀ ni òun mú mi lẹ̀ kó gbé mi fáwọn, ṣùgbọ́n lọ́n lo irú yín fún mi. Mo mọ pátá ẹ̀kọ́ gbà ẹ gbé orí adé wá sí Bẹ̀nẹ̀ wá bájọba, ẹ ká àwọn ba Bẹ̀nẹ̀ lẹ́yìn tí èsì pé wọ́n ní tí wọ́n mọ̀ mọ̀ ìgbà tí wọ́n ní tí president Bẹ̀nẹ̀ ní kí wọ́n mọ̀ sáìn pé lóòótọ́ lóòótọ́ wọ́n fẹ́ mọ̀ pé àwọn ọba yìí, ọba Yorùbá ní dẹdẹ ẹ̀dẹ̀ fẹ́ràn ọmọ yìí, ọba tó bá fẹ́ràn Sunday kó sáìn. Ẹ̀yin lẹ́kọ́ buwọ́lù yìí, ẹ̀dẹ̀ ń gbé wòye yẹn kí lóru pé gbogbo ọba ọ̀yá ẹ̀ mọ̀ fọ́ọ̀sì pé ikú ọ̀gbọ́dọ̀ kọ́mọ yẹn. Ìgbà tó tún yà wọn fẹ́ gbé mi lọlé, wọ́n ní táwọn ọba bá fẹ́ tí wọ́n bá fẹ́ kí wọ́n gbé mi wá Nàìjíríà, ọ̀yá kábíyèsí tún dìde pé sẹ́ẹ̀ alẹ́ ẹ̀ lè gbọ́mọ yẹn lọ sẹ́ẹ̀ ọmọlẹ́yìn ṣe Fúlàní ọmọ wa ní ẹ̀rí là lójú ẹ̀ ní àwa ni bàbá rẹ̀, gbogbo ń tó bá ṣe gbọ́ alámọ̀ sí. Kábíyèsí tún dìde pẹ̀lú bàbá alákẹ́sù, wọ́n tún kóra wọn pọ̀, wọ́n tún wá bá president Benin alọ́mọ yìí ẹ̀ lè gbé lọ. Ọlọ́run jẹ́ mi yóò kún fún mi, Ọlọ́run jẹ́ mi yóò kún fún mi. Tí mo bá kú ńgbà yẹn, á ti dìtàn, á ti dìtàn. Ṣùgbọ́n wọ́n mọ̀ rántí mi lé ní pé gbogbo ohun tí Ìgbòho ń sọ ńgbà yẹn tó fi pa òun ní ṣẹlẹ̀ yìí. Bọ́ Ọlọ́run ọ̀fẹ́ bẹ́ẹ̀ onírọ́ ojú ayé rẹ̀ ń tọ́ sọ yẹn ọ̀sẹ̀. Ọlọ́run jọ̀ọ́ bàjẹ́ fún yín.
Àṣẹ.
Ọlọ́run jọ̀ọ́ bàjẹ́ fún yín. Ọlọ́run jọ̀ọ́ bàjẹ́ fún yín. Mo dúpẹ́ púpọ̀ gan. Ọpẹ́ ni mo wá dá, ọpẹ́ ni mo wá dá. Mo sì máa padà wá dúpẹ́ yẹn, but mo kẹfẹ́ ní pé kí n sáà tiẹ̀ kọ́ ọkàn yín lọ sọ́dọ̀ mi pé mo gbọ́dọ̀ wá dúpẹ́ lọ́wọ́ yín pẹ̀lú gbogbo akitiyan yín lórí mi. Ah, kódà Ọlọ́run kan lè bínú pé mi ò tiẹ̀ wá yọjú tó wá bẹ́ẹ̀ náà káàkiri. Ẹ sí àwọn sẹ́kẹ̀ lábẹ́lẹ̀sẹ̀ tí mo mọ̀ tẹ́mi gan rí tí wọ́n á fi hàn mí nínú prison pé kí n wò ó. Ó kọ́ yín mo kọ́kọ́ rí lókè tẹ́ sáì ọba onímẹ̀kọ rèé. Ẹ̀rù bà mí jọ yẹn, mo bú sẹ́kùn nínú prison pé ah, bàbá yìí wà pẹ̀lú mi kí wàhálà tó ṣẹlẹ̀. Wọ́n tún gbà tó tún ṣẹlẹ̀ táwọn tún jẹ́ káwọn fi mọ̀ pé àwọn ń bẹ pẹ̀lú mi sẹ́. Ọlọ́run ní fi yín lẹ̀ láéláé. Ọlọ́run bá tó fi tó wà pẹ̀lú yín lánàá tó wá gbé yín débi tẹ́ wà yìí kò ní gbé yín kó mẹ́ gàgà ẹ gùn lẹ́mìí. Orúkọ yín rere tó wà ní ìlú yìí kò ní tán láé.
The whole Yorùbá land.
Bẹ́ẹ̀ni. Thank you, sir. Thank you, sir. Thank you, sir. Thank you, sir.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣe. Àdìsá ọ̀rọ̀ kan.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, adé pẹ́ lórí o, bàtà pẹ́ lẹ́sẹ̀, nǹkan ọba ìdílé ẹṣin ọba ìlú tó pẹ̀ wọ̀. Kí òní amẹ́wọn ọmọ Yorùbá Ìmẹ̀kọ Abẹ́òkúta pẹ̀lú agbègbè ọ̀hún ká kú eríire èyí Ìgbòho bọ́dà ẹni, ẹ̀gbọ́n ẹni, bàbá ẹni, ìyá rí láyọ̀ báyìí ọpẹ́ náà ni. Ọlọ́run ẹ jẹ́ ẹ yé àwa Yorùbá, Ọlọ́run ẹ jẹ́ ẹ yé ni ọ̀nà ó ti yé kọ́pọ̀ tó ọ̀nà ìkèyé, àmọ́ Ọlọ́run ẹ jẹ́ ẹ yé ni. Lóde fún sọ báàlì pé Ìgbòho pàápàá ti sọ mọ́rọ̀ pé ìjà ìjọ kíní yìí ó ń jà òun kò bá sí rí láyé mọ́, ìjà lè á pàdé jù báyìí yóò ṣeé ṣe ṣeé ṣe. Kábíyèsí mọ̀tẹ́lẹ́ Ìgbòho wa láti abá ẹ̀ka ìlú láti abá Ìgbòho dúpẹ́ ni. Ọmọ Ìmẹ̀kọ lèmi, ọmọ bíbí Ìmẹ̀kọ lèmi, èyí má láyé mi inú ń pè Àdìmúlà onímẹ̀kọ oṣù mẹ̀kọ ni wá. Àmọ́ àwa kò gbélé ìrìnà làkàwé. I am a custom officer. Okùn ìmọ̀ ní di colonel. Ìdùnnú ayọ̀ ń kún torí pé nǹkan mọ̀ pé láti òwúrọ̀ yìí àti ìbọn là ń bọ̀ ibi iṣẹ́ lè kó bí kí n tètè wá torí pé àti nǹkan bíi after 10 ó ti gbẹ́dọ̀ kó olùkọ́, àmọ́ ó ní a òkú lè máa lọ nínú kí n má tẹ̀lé o, kí n kí ẹ ṣe àkìtìyàn kí n fún láṣẹ pé kí n máa lọ. Inú dùn púpọ̀, nǹkan kò ní ṣe ẹ̀yin ọ̀dọ́ òun lọ́kùnrin àti lóbìnrin. Gbogbo ìjà kẹ́ yí Ìgbòho ń jà, ọ̀nà ìjẹ́ ẹ ṣojú gbogbo ẹni léyà rí èrè ẹ̀jẹ̀. Bàbá ẹni ń sì ń wà lérí oyè lónìí, èèyàn lè bàbá ẹni Tinubu, Ọlọ́run ẹ̀ fún ṣe, Ọlọ́run ẹ̀ fún ṣe, Ọlọ́run ẹ̀ tó fún ṣe. Gbogbo òrìṣà erílẹ̀ èdè Yorùbá ẹ̀ fún ṣe, ẹ̀ tì í lẹ́yìn. Kábíyèsí mọ́bọ̀.
Dúpẹ́ o, ẹ ṣeun, ẹ ṣe ọba màjà.
Kábíyèsí. Ìgbà tí mò ń bọ̀ pé mo fẹ́ wá dúpẹ́, bàbá mi Bánjí Akíntóyè, wọ́n wá rán ni tẹ̀lé mi pé àgbà ti dé sí bàbá. Pé so ẹnìkan gbọ́dọ̀ wá báwọn náà dúpẹ́, wọ́n wá rán dókítà bàbá mi wá láti wá dúpẹ́ lọ́wọ́ yín pé kí mọ̀dà wá o, àwọn gbọ́dọ̀ rán ni tẹ̀lé mi láti wá dúpẹ́ lọ́wọ́ yín.
Dókítà, ẹ ṣe, ẹ ṣeun. Bàbá ńkọ́, prof?
Àlàáfíà ni wọ́n wà.
Ọlọ́run ṣe.
Bàbá ní kí n kí yín o, wọ́n ní kí n ṣe yín ní pẹ̀lẹ́. Inú wọn Gidigidi gan ipe ìkan lára gbòógì ọmọ Oòduà ní inú wọn dùn pé ẹ fi ọmọ yín sí ẹnu ẹkùn jẹ.
Ọba màjà, mò ń bọ̀ o.
Wọ́n ní inú àwọn dùn pé ẹ rí i pé ìjà ìlú ló ń gbé o, ẹ sì jẹ́ kí ó sọnù sí òdì ìlú. Ipe ẹ tiẹ̀ wá mú ọwọ́, kì í ṣe kínní, kì í ṣe kejì. Ẹ sọ pé mo wà lára àwọn tó sọ pé ọmọ yìí ò gbọdọ̀ kú ṣáájú, kí ló ṣe? Bàbá ní kí n ṣe yín ní pẹ̀lẹ́, wọ́n ní kí n kí yín gidigidi. Wọ́n dẹ̀ wá tó sọ pé ah, kíní yìí wà á tún ní ṣe é ṣe tẹ́ ẹ̀ bá ní àfọwọ́sowọ́pọ̀ gbogbo àwọn ọmọ Ìmẹ̀kọ. Àwa rí ẹni tó sọ pé ta ló rán yín iṣẹ́. Wọ́n dẹ̀ tún wá ní kí n tún fi àsìkò yìí kí àbúrò wa, ọmọ wa, pé ó kú oríire. Kí wá ṣe òun nìkan, gbogbo alára kú oríire o, torí tí gbogbo Yorùbá bá tẹnìkan bá wà ní ìgbèkùn, gbogbo wa la wà ní ìgbèkùn. Àfi tá a bá ń tanra wa jẹ lókun. Ẹ ṣé gan, bàbá ní kí n kí yín gan o, mo dúpẹ́, ẹ ṣé, kábíyèsí o.
Ṣe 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 ọba màjà.
Kábíyèsí.
Ẹ kú ìrìn.
Kábíyèsí.
Ẹ kú ìrìn. Olúwa, ẹ kú ìrìn, ẹ kú ìrìn, ẹ kú ìrìn. Ìbò làrí lé ní là ń yọ yìí ń fẹ́ kẹ́fọ́ o.
Ìdùnnú.
Ẹdúró bí kẹ́ni fèsì.
Ẹ ṣeun, gbogbo ènìyàn ẹni o.
Ọpẹ́ ni orin kan la kọ́kọ́ kún tán. Ọpẹ́ mi kò ì tó o, ojoojúmọ́ la ó máa dúpẹ́.
Ọpẹ́ wa kò ì tó, ojoojúmọ́ la ó máa yọ̀.
Ayọ̀lẹ̀ jẹ́, ayọ̀lẹ̀ jẹ́ fún ni, ayọ̀kẹ́ ló sì jẹ́ tó ó ní ní ọmú yọ jẹ́ ọmú yọ yanjú, inú yẹn gbọ́dọ̀ máa dùn, ìyẹn lè tọ́ka sí fọlí a àbúrò nà, ẹ̀gbọ́n nà, ọmọ nà, bàbá nà tó àti mú Sunday Igboho nísìnyí. Ìgbà kẹ́li ìyàwó ẹ̀ ń gba airport Kòtónù Kútọ́nù ń fi wá láti gbà kẹ́lá ti mọ̀, ó sì jẹ́ ònìyàn dáadáa, ìwà ẹ̀ dáa, ìwà ẹ̀ dáa. Nígbà kí ni adé kò ṣe kó rò wọ́n kàn jẹ́ fọ̀lì ìjà ìlú ní gbéjà ìlú, òun kò fẹ́ ọmọ Yorùbá kó bọ́ sórí ìtẹ́, ìjà ìwọ̀n ń gbé náà. Ọlọ́run sì ṣe olóhùn kó gbé wa. Ká dúpẹ́ lọ́wọ́ yìí kábíyèsí àti gbogbo àwọn tí tẹ̀ ó ti rí yìn yẹn fún bá ní ṣe ìyá rí báyìí. Ọjọ́ ikú ẹ̀kẹ́ yá.
Bẹ́ẹ̀ni, tó bá kọlà, tó bá kọlà, kọlà.
Gbádégí kì bá ń kú ikú àjọkú ó dé wọ̀. Ẹ pẹ́ fún ni, ẹ pẹ́ fún ni, ẹ pẹ́ fún ni. Àyíká ni ká sì múra ẹni gidi, ká máa ṣe àtìlẹ́yìn fún un nítorí ìwọ obìnrin náà tó o ti gbóyà, onígboyà akíkanjú èèyàn ni, àmọ́ ká máa ṣàtìlẹ́yìn fún un nítorí bí kò ségi lẹ́yìn ọgbà, ọgbà yìí mẹ́ẹ̀ wó ni ẹ sì mẹ́ẹ̀ dá fi ẹ mẹ́ yẹ òkè òkè lẹ́ẹ̀mẹ́ lọ ìwé náà ní padà lúwẹ́wẹ́ ẹ ṣẹ́gun ọ̀tá, ẹ lékè òdì, ọ̀tá ilé ni o, ọ̀tá òde, ọ̀tá ara, ọ̀tá ẹ̀mí, àfojúfẹ́ ni bá fọkàn fẹ́ ni àṣẹ ni bá dárò, ẹ lékè gbogbo ìjà yìí sì jà a sì yọrí inú dàkẹ́ agbára Ọlọ́run àrírọrùn nílùú nílẹ̀ Yorùbá ọ̀ká kòdíṣe kòdíṣọ̀ bá lọ̀pọ̀ kábíyèsí o. Kábíyèsí o.
Oṣù balẹ̀ àtàlùyọ, aṣọ funfun ṣẹlẹ̀ bí ẹ̀mú lóye. Aṣọ funfun. Oṣù balẹ̀ àtàlùyọ, aṣọ funfun ṣẹlẹ̀ bí ẹ̀mú lóye. Aṣọ funfun Àlàbí adé, àwòfín ṣe. Àlàbí adé, àwòfín ṣe. Èmi ò lóye ẹ̀. Ṣe kábíyèsí o. Kábíyèsí o. Ṣe kábíyèsí o ní mẹ́ta o.
Koiki Media will go closer to your doorstep today, July 20, 25th of July 2024. We are right here at the King's Palace, in person of Onimeko of Imeko, Ijogbe Apoki 5. So, with our father, Dr. Chief Sunday Adeyemo Igboho Oòṣà,
Lórúkọ gbogbo international kẹ́ sọ̀rọ̀, ìyá ìlú pa sọ̀rọ̀ káàkiri.
and Person of Iya Jagun. So Koiki Media bring the closer to your doorstep today, being 25th of July 2024.
Mo kí àwọn olóyè Ìmẹ̀kọ, mo kí Àjìmúlà, mo kí ọba Mákin, Ọba Májà.
Ọba Májà.
Mo sì wá ní orúkọ gbogbo ọmọ ìlú Ìmẹ̀kọ, mo kí ẹ̀gbọ́n wa, bàbá wa, àwọn tí wọn ò fẹ́ kí ìran Yorùbá kó tán, tó fẹ́ kí ìran Yorùbá kó sì wà nípò ẹ̀, àwọn tí wọ́n ṣetán láti fi ara wọn sílẹ̀ fún òmìnira ilẹ̀ Yorùbá. Lágbára Ọlọ́run, lẹ́nu tẹ́ débì, agbára tí mo máa kó agbára nù.
Àṣẹ.
Ẹ àti dé ilẹ̀ ìlérí o, lágbára Ọlọ́run, ibi tẹ́ ń kó wa lọ yìí, a máa débẹ̀.
Àṣẹ.
Ẹ gbogbo àwọn tí ó ti wà ṣáájú yín tó jẹ́ òòṣà, wọ́n máa tì í lẹ́yìn.
Àṣẹ Èdùmàrè.
Ẹ ní ṣìṣe.
Àṣẹ.
Ẹ ó lè fẹ́ máa ṣe báyìí ṣe báyìí, ṣùgbọ́n kò sí nǹkan tó ń dáa náà, ó kọ́kọ́ máa le. Lágbára Ọlọ́run, gbogbo ìròyìn yẹn, Ọlọ́run máa mú wa ní ìmúṣẹ.
Àṣẹ Èdùmàrè.
Ẹ lórúkọ gbogbo, inú wa dùn láti rí ní ìlú Ìmẹ̀kọ. In fact, a ò gbọ́pẹ́ ń bọ̀ ni káwọ́ pé agbọ́pẹ́ ń bọ̀ ni. Mo rò pé lágbàá tí mo mẹ̀kọ́ làwọn èrò tí mo máa kún ọ̀nà torí orúkọ yín, kò sí ọmọ Mẹ̀kọ àbọ̀mọlẹ̀ Yorùbá kan
Ta ló ń gbọ́ Sunday Igboho ni.
Òòṣà.
Inú wa
Òòṣà.
Ẹkùn ọkọ Fúlàní.
Bẹ́ẹ̀ni o.
Inú wa dùn láti fi ojú kàn yín. Agbègbè wa yìí, ó tiẹ̀ wà pàápàá jù náà àwọn tí ẹ̀ ń jà fún, torí àwọn ìyá nǹkan tẹ́ ń jà fún, a wà nínú àwọn tí ó jẹ́ problem yẹn face tí àwọn Fúlàní dá láàbò jù. Ṣùgbọ́n Ọlọ́run tó ti ń ṣíwájú yín kò ní fi í sílẹ̀. Gbogbo èyí tẹ́ bá fẹ́, Ọlọ́run á bá yín fọwọ́ sí. Èyí tí ò bá dáa tẹ́ ẹ bá fẹ́ kò lè ṣeé ṣe lágbára Ọlọ́run. Lórúkọ gbogbo, lórúkọ kábíyèsí àti gbogbo olóyè ìlú Ìmẹ̀kọ àtòkò, à ń kí káàbọ̀ sí ìlú Ìmẹ̀kọ. Lẹ́ni tẹ́ wá yìí, ẹ̀yin náà máa rí i pé bá tiẹ̀ ti mọ̀ kí n máa wá sí ìlú Ìmẹ̀kọ tipẹ́, bẹ́ẹ̀ ló ṣe máa rí i. Torí gbogbo èyí tí ò ṣeé ṣe, ó ti ṣeé ṣe lẹ́nu. Àwọn tó ní ìlú yìí ti fọwọ́ sí i. Èyí máa lọ láyọ̀, ẹ̀ máa bọ̀ láyọ̀. Gbogbo àwa olóyè àti kábíyèsí àti gbogbo ọmọ ìlú Ìmẹ̀kọ, a kí ń káàbọ̀. Ẹ ṣeun. Kábíyèsí, kábíyèsí.
Ìyá ìlú máa dúró kó wúre. Ìrètí ẹ̀ bá ṣàlùmá. Kó bẹ̀rẹ̀ kó wúre. Ìrètí ẹ̀ bá ṣàlùmá. Àtòjò àtẹ̀rùn lórí ìwé kókó ìrètí ẹ̀ bá ṣàlùmá.
Kábíyèsí Olúmẹ̀kọ, kábíyèsí o, adé apẹ́ lórí, bàtà ìkẹrẹ àpọ̀jọ.
Àṣẹ, àṣẹ.
Ọmọ 88 years lọ. Ọmọ 88 years.
Olórí a máa ṣiṣẹ́ ìlú. Mo kí Ọlọ́run.
Kábíyèsí.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run tó ní ká wà níbí lẹ́yìn, Ọlọ́run tó ti sọ pé kí ọmọ wa Sunday Ìgbòho
Òòṣà.
Pé kó wà láyé, kó wà láàyè, ó tún wà láàyè, ó wà láyé, ó wà láàyè, that's is living.
Yes.
Ó tún wà láàyè torí àyè ló wà báyìí báyìí.
Láyé rere.
Ní àyè rere.
Láyé jẹun.
So Olúwa, ẹ ṣé o, kábíyèsí bọ́ba Èdùmàrè, lágbára Ọlọ́run, lágbára Oòduà, lágbára lálẹ́ mẹ́kọ, lágbára alákẹ́tù, olíkúẹ́kúẹ́ olíkúẹ́kúẹ́, Ìyábọ̀ kọlọ akaba ìdènà àìtánlá, lágbára odò ọ̀gbun, odò òṣù, ahoro ilé, àbọ̀ àbà, kọ̀bẹ́jọ́, dùn ín mu, dùn ín wẹ̀.
Dúró kun bẹ̀rẹ̀ kún.
Dúró kun bẹ̀rẹ̀ kun àti ọmọdò gbogbo yìí wà ní lágbègbè odò inú, lágbára lálẹ́, lágbára bàbá yàkí ẹ̀pọ̀n alábàjá òkìá jẹjẹ kan tó ń kótó mi. Bẹ́ẹ̀ ni ikò ní kú ní rèwerè. Ẹ ṣẹ́gun ọ̀tá, ẹ rẹ́yìn òdì, a ṣẹ́gun ọ̀tá, ààrẹ gbogbo ìníní torí bí Ìgbòho ṣẹ́gun gbogbo ní ọmọ ìní wí láìkàn ẹ̀yìn ìjà yìí Fúlàní èyí ń bára àwọn ìjà tó ráwà kò sábọ̀ ní kọjá adé lóko ẹmú lóko wọn só lókù wọn da màálùú sí agbo àbà àgbàdo, àbà iṣu, ebi ẹ̀ lóde yìí o. Ọlọ́run ẹ̀kọ́ nìyọ. Ọlọ́run bá ní ṣẹ́gun inflation. Mo kí gbogbo yín pátápátá. Kíní kan wá dùn mí. Òjijì yìí òde ọmọ ṣe o. Obìnrin ìbẹ́múfọ̀lẹ́ òtútù gùn tí obìnrin wà nílẹ̀ ẹ̀kọ́. Obìnrin ò dà lísìn. Ẹ̀yin ọ̀dọ́ ẹni ṣáà kò ní obìnrin ni. Ẹ̀ ń bọ̀ ẹ̀kọ́ kóhun lọ́wọ́. Ní ẹgbà fáyìn. Ní ẹgbà fáyìn. Ọpẹ́ ni ọ̀dà ọpẹ́ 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 ni ọmọ wa ọwọ́ dúpẹ́ lẹ́nìí ni. Gbogbo wa náà á sì tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Torí Ọlọ́run àtúbọ̀ ṣe gbogbo bí tá a fẹ́ dé, Ọlọ́run bá wa gbé. Bá a ṣe fẹ́ bẹ́ẹ̀ ló máa rí lágbára Ọlọ́run. Kò ní pẹ́, kò ní jìnnà.
Yorùbá ṣẹ́gun. Àní àrá sán.
Àṣẹ.
Atẹ́gùn fẹ́.
Ìjìjà kò gbé wa lọ. Ó yẹ ká dúpẹ́.
Yẹ ká dúpẹ́.
Ó yẹ ká dúpẹ́. Àrá sán. Atẹ́gùn fẹ́. Ìjìjà kò gbé wa lọ. Ó yẹ ká dúpẹ́.
Ẹ̀yin security officers wa, ọ̀gá, ẹ má bínú, a gbọ́dọ̀ fi yín sẹ́yìn lórí ààbò òru. A bá mú Ọlọ́run kúrò, ọwọ́ yín ló wà. Ẹ ṣé, ẹ kú iṣẹ́ wa takuntakun. Ọlọ́run á fún yín ṣe. Ọlọ́run á sì ṣọ́lé tí iná dé lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ọkọ̀ ọba ò ní ṣàyín lẹ́sẹ̀. Ìgbà tó bá yá yín tẹ́ fẹ́ fi iṣẹ́ sílẹ̀, ẹ máa fi lẹ̀ pẹ̀lú rọrùn. Ẹ sì jèrè iṣẹ́ yín, ẹ jèrè àwọn ọmọ yín àtàyà yín. Bẹ́ẹ̀ náà ni gbogbo ẹ̀yin ọmọlẹ́yìn wọn o. Gbogbo ẹni ìyá àwọn àìbí lónìí, ẹ dáa fún yín o. Àdélẹ̀ ìlérí lágbára Ọlọ́run. Kábíyèsí Onímẹ̀kọ Àdìmúlà, kú ètò. Ọlọ́run ẹ̀dá ẹ̀ sí, ẹ̀ dàgbà, ẹ̀ darúgbó, kò ní wọ́n o, bí kò sì ní ṣàárẹ̀. Gbogbo yín ẹ̀ka ṣàárẹ̀ o. Ìrẹ́lẹ̀ jẹ́ o. Ẹ̀yin obìnrin ni ìyá tẹ̀lé owó ẹ̀dá fún yín o. Inú yín ẹ̀dùn o. Ẹ̀kẹ́ kára yín ṣe, ẹ̀kẹ́ fọmú ṣe, ẹ̀kẹ́ fọkọ ṣe o. Kábíyèsí o.
Koiki Media bringing you closer to your doorstep today, be 25th of July 2024. We are right at King's Palace of Onimeko of Imeko land. Our father, our lovely father, Dr. Chief Sunday Adeyemo.
Ẹ ṣeun, ẹ kú tọ́jú ìyá.
Koiki Media bringing you closer to your doorstep today, be 25th of July 2024.
Agbára Elédùmarè, ilẹ̀ ìlú yà á gbè yín.
This is the royal father, Onimeko of Imeko land here in Ogun State, at Imeko local government.
Wọ́n fẹ́ yẹlé bọ̀rí kí wọ́n tóró ní àwọn Àlàbí pẹ́pẹ́ yẹ wọ́n ẹ̀ka ẹ̀yẹ ẹlẹ́yẹ lóru. Ọba yẹlé bọ̀rí kí wọ́n
Tóró ní àwòrò.
Àlàbí pẹ́pẹ́ yẹ.
Ojú ire la fi wò, ojú ire ló ń fi wó lẹ́kẹ̀ lẹ́yẹlẹ́yẹ báyìí ló fi ké ẹ ò ti fẹyẹlé bọrí, pẹ́pẹ́yẹ lẹ fi sàbọ̀, ẹyẹ ẹyẹ lọ̀rọ̀ ẹ máa rí lágbára Elédùmarè. Lójú ọmọdé ayé, ọ̀rọ̀ ẹ dẹ̀ yẹ. Lójú àgbà ayé, ọ̀rọ̀ ẹ dẹ̀ yẹ. Lójú ọkùnrin ayé, ọ̀rọ̀ ẹ dẹ̀ yẹ. Lójú obìnrin ayé, ọ̀rọ̀ ẹ dẹ̀ yẹ. Lóru dúdú, ọ̀rọ̀ ẹ dẹ̀ yẹ. Lókùnkùn, ọ̀rọ̀ ẹ dẹ̀ yẹ. Lídàájì, ọ̀rọ̀ ẹ dẹ̀ yẹ. Lọ́gànjọ́, ọ̀rọ̀ ẹ dẹ̀ yẹ. Níyàlẹ̀ta, ọ̀rọ̀ ẹ dẹ̀ yẹ. Láàárọ̀ kùtù, ọ̀rọ̀ ẹ dẹ̀ yẹ. Afẹ́fẹ́ àríwá, ẹgbẹ́ ẹ̀yẹ sí ẹ lára. Afẹ́fẹ́ gúúsù, ẹ̀fẹ̀ yẹ bù ẹ. Afẹ́fẹ́ ìyọ oòrùn, ẹ̀fẹ̀ yẹ bù ẹ. Afẹ́fẹ́ ìwọ̀ oòrùn, ẹ̀fẹ̀ yẹ bù ẹ. Ẹ Yorùbá ẹni jẹ́ gbẹ́nẹ̀ ní ṣàpọ̀nà ìgbẹ́lẹ́gbù ẹ. Ògo Ọlọ́run, ayọ̀ Ọlọ́run, ẹ̀bùn ẹ jẹ́gbẹ̀nẹ̀. Bọ́ọ̀rùn yọ́nú sí ni ayé kì í bínú ẹni. Lórí ìran erí Ní pàṣẹ ara, ìran òkè ní pàṣẹ ilẹ̀, ìran ọ̀run báyìí ní pàṣẹ ilé ayé. Ẹ o, ògo Ọlọ́run, ẹ̀yọ́nú ọ̀run, ọba ọ̀run, ẹ̀bùn ẹ̀jẹ̀ gbẹ́lẹ̀ láti nílò ọ̀dà tẹlẹsẹ̀, ẹ̀yọ́nú ọba ọ̀run ẹ máa jẹ́ fún lẹ́ẹ̀lẹ́bí o lágbára Elédùmarè. Ipò ní mú ìbànújẹ́ lórí ọ̀run, ipò ní mú ìbànújẹ́ lórí ayé, lérí gbogbo àwọn Afẹ́nifẹ́re ẹ̀ka mú ìbànújẹ́ bá àlẹ́ rí, ó sì ti rí bá láṣẹ òdáyé, láṣẹ òlọ́run, láṣẹ Elédùmarè tó ilẹ̀ ti gbé yàrá.
Ọ̀sánpọ̀ ṣe dé. Ọ̀sánpọ̀ ṣe dé o, bẹ́ẹ̀ ni àṣẹ sọ o. Ẹnu awo nìbà, ẹnu awo láṣẹ. Ọ̀gbẹ̀rì ò mọ̀ pẹ̀lú ọba wà láṣẹ wà òye ẹ̀wì ọgbọ́n tí gbọ́ o. Onímọ̀ ẹ̀kọ́ bẹ́ẹ̀ láàárọ̀ tí rọ̀ mọ́. Èyí ẹ̀wí fólóyè yẹn kò ní yẹ o. Ẹni pé ẹkú kọ́ máa kú. Onítọ̀hún bí ìgbà ọmọ kò ní kú kan o. Lágbára bẹ́ẹ̀ ni ẹ̀ ni mò ń sìn o. Olóyè má finú àwọn. Ẹ̀yìn finú àwọn wọ́n ń ṣe léṣù lẹ́yìn ẹ̀ o. Ìgbòho tó bá wá finú wọn o, kí lóró pọ́n lè ṣe. Àwọn òbí lẹ jẹ́ rànlẹ̀ ẹlẹ́ o.
Má bínú àwọn ará lọ́wọ́ mi o. Má bínú àwọn ará lọ́wọ́ mi o. Àní má bínú àwọn ará lọ́wọ́ mi o.
Ẹ ṣe ẹ, ó yẹ ká fọhùn, a kì í pa ohùn mọ́ agogo lẹ́nu. Ẹ area commander, mo dúpẹ́ o. Ẹ àwọn ọmọ ìlú Mẹ̀kọ tó wà ní orílẹ̀-èdè Benin, ẹ Àdìmúlà onímẹ̀kọ ni gbogbo ilẹ̀ Mẹ̀kọ tí dé tókò and ẹ báńgo ránkì òun ní custom Benin ń dísìn bí kìsà òun lè nọmba 2, ajé nọmba 3 bẹ́ẹ̀ ni òun lè jókòó. Ọba Màjà ìwọ̀n ẹ̀ ń pè ní Inspector General of Police Nigeria, retired, the most senior officer. He retired about 2 years ago. So ẹ get me. So àwọn èèyàn, àwọn ọmọ Mẹ̀kọ, àwọn nìyẹn. Ilẹ̀ tá a wà yìí, Alákẹ́tù ní pàṣẹ nígbà àtijọ́, òun ló lórí gbogbo wa. Ìtẹ́ tí mo jókòó yìí lóṣù kejì nílẹ̀ gbogbo Kétu. Ìjókòó tí mo ń jókòó yìí, representation èyí tí mo ń sọ yìí, tó wá jẹ́ pé Nàìjíríà l'Alákẹ́tù wà, ẹnu mi ò gbà á. Ṣùgbọ́n èyí tí mo ń sọ yìí, mò ń ṣojú Alákẹ́tù sọ ni torí.
Ẹ ṣe kábíyèsí.
Ìmọ̀lẹ̀ gòkè kòkò fara ṣoko.
Bí wọ́n bá ń sọ ọba aládé aládé nílẹ̀ Yorùbá, àkọ́bí Oòduà ní o, ìgbẹ̀yìn Oòduà ní o, gbogbo alamọ̀ ìka Aláàfin Ọ̀yọ́ ní àbígbẹ̀yìn ọ̀kan bí ológun sọ pé òun làkọ́bí, Alákẹ́tù ń sọ pé òun làkọ́bí, ìyẹn ò yé mi. Ṣùgbọ́n ọba tó jogún adé nú ọmọ Oòduà, Alákẹ́tù ló jogún adé.
Kábíyèsí o.
Kábíyèsí o. Ẹ̀yin pé Aláàfin fi bẹ́ẹ̀ máa dádé nígbà ọba Adéyẹmí wà láyé, ẹ o, ilẹ̀ l'Aláàfin jogún, ṣùgbọ́n adé òun mo fi sọ fáwọn Ọ̀yọ́mèsì pé ẹ fẹ́ lọ witness coronation Alákẹ́tù ni. Ọba tó jogún adé l'Alákẹ́tù, ẹnìkan yìí dé ládé àfẹni dádé fún. So ibi tá a wà yìí, ibi tó ń jẹ́ Mẹ̀kọ yìí, ibi Kétu kọ́kọ́ dé sínú yìí. Ẹran ètùtù tí wọ́n ní wọ́n á rí fi ṣètùtù tí wọ́n ò rí ń bí ni wọ́n ṣí kúrò ń bí. Àwa ọmọ ìyá kù ibi là ń jẹ́ Mẹ̀kọ lónìí, torí ẹ̀ ní bálákẹ́tù á bá jọba, á wá ṣètùtù níbí náà kálákẹ́tù tó dádé. So ẹnu bàbá mi Alákẹ́tù mo fi ń sọ nǹkan tí mò ń sọ yìí.
Kábíyèsí sà. Mo kí gbogbo ẹ̀yin ọmọ wa tẹ́ ẹ wá lágbára Ọlọ́run, àní ṣìrìn.
A ní lọ àjà lọ́ọ̀dẹ́. Gbogbo ọmọ tí àkàrà bá kó wọnú epo, gbogbo wọn ló ń kó padà sílé. Gbogbo apápátá la máa darí sílé láì tàlàfíà. Ẹ màá fẹ́ kẹ́ bá wa dúpẹ́ lọ́wọ́ bàbá wa Lákẹ́tù. Ní ìgbà tí bàbá wa nílẹ̀ kan, kábíyèsí, ní ìgbà tá a wá ṣe rálì ń bì báyìí, àwọn kan wọ́n gbógun tì wá lókè lọ́hùn yẹn. Kódà ẹnìyẹn ti kọ́kọ́ pàdé wa ń bẹ̀ tó ti sọ̀rọ̀ sùúrù kankan, àfi bá a ṣe débẹ̀ tó gbógun tì wá, tó ọ̀la tó dẹ gbogbo àwọn èèyàn ẹ̀ tó dẹ wọ́n sí wa. A lọ lára wọ́n sọ fún wa ní lára pé ẹ má gba abẹ ẹbí omi ní mo ní kíni ibẹ̀ lágbà kò sí tó ṣàwọn ọmọ tèmi. So lọ́rọ̀ kan agbábẹ́ ó sì kó gbogbo àwọn OPC ó kó sọ́nà dè wá. Ṣùgbọ́n ó gbà wípé ọmọ Ìgbòho ni gbogbo yín. Ó gbà wípé gbogbo yín pápátá lẹ nífẹ̀ẹ́ orílẹ̀-èdè wa. Ó bá wa jà, àwa náà dojúkọ, wọ́n sá fún wa o, wọ́n sá fún ọmọ kékeré òun ló kọ́ fọ́ etí ẹ̀ tó ní bàbá gbogbo nǹkan tó wà lára yín ó ti domi láti ní lọ nígbà tó gbógun tiwa. Kí n má fagùn dípọ̀, wọ́n kọlù wa náà kọlù wọn, a padà lọ́lé. Bàbá wa onímẹ̀kọ ló bá tún wọ́n wá ránṣẹ́ pè wá pé ká wá, àwọn fẹ́ parí ìjà fún wa.
Ẹ̀sìn kábíyèsí.
Bàbá dúró tì wá, wọ́n parí ìjà yẹn, wọ́n sọ fún ọlá pé ṣé màmá yìí, màmá wa tó jókòó yìí, ṣé ó tẹ̀lé wọn wá? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Ó dẹ̀ ní màmá yìí dẹ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó ní bẹ́ẹ̀ ni. Ó yá, wọn ní kò dọ̀bálẹ̀. Ó fẹ́ lò tó wákàtí 2 lórí ìdọ̀bálẹ̀. Kábíyèsí wa sọ fún pé ó ní gbogbo fọ́tò òun tó wà ní ọ́fíìsì ẹ̀, ó ní kò lọ kó gbogbo ẹ̀ dànù. Ó lóun fẹ́ rí ó bá ti lè bá àwọn ìjà.
Ẹ tún ṣe kábíyèsí.
So lọ́rọ̀ kan bàbá kí wa, wọ́n ṣàdúrà fún wa ńjọ́ náà. So mo fẹ́ kẹ́ bá wa dúpẹ́ lọ́wọ́ wọn, kábíyèsí.
Ẹ ṣe kábíyèsí jàre, kábíyèsí.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ, mo dúpẹ́ ìyá mi. Ṣé ní
Koiki Media bring the work closer to your doorstep today being 25th of July 2024. Yeah, with us is my royal father, Person of
Ọlọ́run máa ń dá wa unique. Gẹ́gẹ́ bí olóyè Ìgbòho ṣe sọ pé nǹkan tóun wí tóun sọ Lórí ọ̀rọ̀ ibi ìyàn.
Onimeko of Imeko, Imeko land, Imeko local government.
Ah, number one, alájà kan, ìyàwó ọlọ́pàá, ìyàwó ACP, ṣé CP, ìyàwó Túnjí, ìyàwó Ọlátúnjí Àdìsá, ọmọ wa ní Ọlátúnjí, ọmọ ìlú yìí Ọlátúnjí Àdìsá, ìyàwó ẹ̀ ni wọ́n pa ní Igbó Ọ̀rà yẹn. Ìyàwó ẹ̀ alájà, lára àwọn ìjà tí bàbá yìí ń gbé nìyẹn. Mo dé lọ́dọ̀ Ọlátúnjí Àdìsá ńgbà tó wá sí Mẹ̀kọ, tí wọ́n mú wá sí Mẹ̀kọ lẹ́yìn ìgbà tí wọ́n á sin òkú ìyàwó ẹ̀ yẹn. Mo débẹ̀ báyìí, mo ń wòye pé ńbo lọkùnrin ti fẹ́ bẹ̀rẹ̀ máa mójútó àwọn ọmọ ẹ̀mí travel yẹn, ńbo ló ti fẹ́ bẹ̀rẹ̀. Gbogbo ìjà yẹn ní gbogbo àwọn nǹkan tí Ìgbòho ń sọ nìyẹn pé kò yẹ kí irú eléyìí máa ṣẹlẹ̀ nílẹ̀ wa. Ní ti olóúnjẹ dé, nǹkan tá à ń wí tá à ń sọ òun rèé.
Ó ti délẹ̀ o.
In fact, lórí social media à ń rí kinní kan ń sìn wípé epo tá a fi ń ṣe owó lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti tà á fógún ọdún. Àti lówó fi ṣe ìjọba náà Ńkọ́ oúnjẹ tó yẹ ká máa jẹ?
Ó di wàhálà.
Ìgbòho, a rí ọ̀pọ̀lọpọ̀ wípé iṣẹ́ tó yẹ káwọn àgbàlẹ̀ Yorùbá ṣe, òun ni Ọlọ́run ń lò ní fún ẹ. Òní kì í ṣe ọjọ́ ọ̀rọ̀, òní kì í ṣe ọjọ́ ọ̀rọ̀, ẹ̀ ń gẹ̀tì mi, òní kì í ṣe ọjọ́ ọ̀rọ̀. Bàbá wa, ọmọ wa tó wà ní ipò ààrẹ báyìí, gbogbo nǹkan tẹ́ ń sọ wọ̀nyí, gbogbo ẹ̀ làwọn náà ti wá rí. Nǹkan tí ọmọdé yìí ń sọ òun, gbogbo ẹ̀ òun nìyí. Àti jẹun sìn ó ti dọ̀hán gógó. Àti jẹun gẹ́gẹ́ sọ pé ṣé bí ẹ má pa àwọn àgbẹ̀, àwọn àgbẹ̀ ti sá kò lóko àti dá wọn padà ń sìn. Ọgbọ̀ngbọ́n ló dà, ọgbọ̀ngbọ́n ló dà, ẹ ọgbọ̀ngbọ́n ló dà. Èyí lèmi fi ń sọ fún ìjọba pé ibi abáadé yìí, ìjọba àpapọ̀ tó ń ṣiṣẹ́ ètò Federal Ministry of Agriculture, kí wọ́n wá gba ilẹ̀, kí wọ́n wá gba ilẹ̀ bíi 2,000 acre ní rural local government kankan, kí wọ́n fi ṣe food production and agro-processing center. Kó tó dọdún 7, ọdún 3, àbọ̀ lọ́wọ́ ìyàn ti dé. Ṣé ẹ mọ̀ pé mo ń sọ ní mẹ́pẹ́ pé ìyàn dé, ìyàn dé, ìyàn dé, ó dé nsìn.
Ìmẹ̀kọ tá a pè lárọ̀ọ́kọ táwọn èèyàn ń ta Abẹ́òkúta wá, tí wọ́n bá ti jẹ àmàlà, àmàlà yọ kan ṣo, wọn á ló jẹ́ pọ̀ nílùú yẹn. Àmàlà èlò, àmàlà ₦5. Tàbá ń sin àmàlà, kò sámàlà ₦50 nínú ẹ̀kọ́ mọ́. 200. 200 yẹn, kẹ́ ẹ tó mọ̀ pé ẹ jẹun, ẹ jẹ márùn-ún ẹ̀, 1,000.
Mẹ́jọ.
Manage nìyẹn.
Sí now, bó ṣe dà nìyẹn. Gbogbo kínní yìí, òun ni mo wá ń rọ gbogbo àwa ọmọ káàrọ̀ òjíire ní agbára Ọlọ́run, lágbára Elédùmarè, ará ilé wa ò ní ṣubú o, a ò ní ṣubú lójú ara lágbára Elédùmarè. Mò ń rọ̀ wá ẹ bí a ní ògbẹ́ lọ́run kára ilé mi ṣubú, àmọ́ tó bá jẹ́ pé àwọn kan bá wà wọ́n fẹ́ ti ara ilé mi ṣubú, tó bá wẹ̀yìn kò ní rí kó jẹ́ mi máa kó lẹ́sẹ̀. Kò ní rí pé mi máa kó lẹ́sẹ̀. Ìyẹn ló ń dífá fún ìjọba tó wà lóde yìí. Tó bá wẹ̀yìn kó má já wà lápò lẹ́sẹ̀. Ìgbà kan bí ẹ̀mí Ọlọ́run ṣe máa ń kọ sí mi, ìwà kan tèmi náà mọ̀ pé kò dáa tí mò ń hù, mo tún hùwà yẹn. Mo wá lọ toilet, mo wá ní, "Ah, Ọlọ́run, mo tún ti ṣe àìdáa tí mo máa ń ṣe yìí." Ẹ̀mí yẹn wá mí sí mi pé ní Ọlọ́run ẹ má kọ̀ mí sílẹ̀. Ẹ̀mí yẹn wá sọ fún mi pé ṣé bábí amọ́ bá wọṣọ fọ́mọ tán, tó tún un ṣe, tó sọ ọ́ sókè, tó sọ ọ́ sẹ́yìn, tó fẹ́ jáde, tọmọ yẹn bá yàgbẹ́ tàbí tó tọ̀ sára tàbí tó bì, ṣé ìyá ọmọ yẹn á gbé ọmọ yẹn sọnù? Kò sí abiyamọ tí ṣe irú ẹ̀. Á tún mú ọmọ yẹn, á tún ṣe, á wẹ̀ fún, á tún sọ sẹ́yìn. Àwọn ọmọ kóòtù ojíire, ẹ jẹ́ ká ṣiṣẹ́ abiyamọ tí kò sí nǹkan tó wù kó ṣẹlẹ̀ látọwọ́ ọmọ ẹ̀ tá a jẹ́ kí ni tá a gbé ọmọ yẹn sọnù, á tún ṣe ni. Ẹ jẹ́ ká hùwà abiyamọ. Mo sọ̀rọ̀ kan lénìí, mo ní Ìgbòho ọkọ ẹnìkan ni, ọmọ ẹnìkan ni, bàbá ẹnìkan ni, ẹbí ẹnìkan ni, ẹ̀gbọ́n ẹnìkan ni, àbúrò ẹnìkan ni, alágbẹ́kẹ̀lé ẹnìkan ni. Kì í ṣe ẹ̀rù ikú ló ń bà mí bíi pé àwọn tí kú mi lè fìyà jẹ. Ẹ̀ńgẹ̀tì, ẹ̀rù tó ń bà mí nìyẹn. Torí ẹ̀ ní pé ẹ̀yin ọ̀dọ́, ọ̀pọ̀lọpọ̀ wa ní tí Ìgbòho bá bí Ìgbòho bá ṣe gbé nǹkan kalẹ̀, àá tún lọ yà bàtà ní ẹ̀bá mi. Ká má jẹ́ kó rí bẹ́ẹ̀. Ká má jẹ́ kó ṣe kí ni o, kó rí bẹ́ẹ̀. Ká má jẹ́ kó rí bẹ́ẹ̀. Ká má jẹ́ kó rí bẹ́ẹ̀. Ìgbòho lóde kò síjà, Ìgbòho lóde kò síta. Àwọn míì tó ti níra wọn lọ́kàn, tí kò bá lọ sí ìkan tó bá kúrò ńbẹ̀ tán, á di bíi pé wọ́n ṣe rọ àwọn mú bá mo fẹ́ wọlé lẹ́ẹ̀kan, ò jẹ́ kí n wọlé, àìjà sì bẹ̀rẹ̀ nìyẹn. A ní kí ló bá jà ìtorí Ìgbòho wa. Ẹ má jẹ́ ká ba orúkọ rere tọ́lọ́run ti fún ẹni yìí jẹ́. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ má jẹ́ ká bà á jẹ́. Ohun tó dáa ń fẹ́ àdúrà. Nǹkan tẹ́ rí yẹn, gbogbo wa ti rí o. Ó ti bẹ̀rẹ̀ sí hàn fún gbogbo ayé o. Ó ti bẹ̀rẹ̀ sí hàn fún gbogbo ayé. Ẹ̀ ń gẹ̀tì mi. Ìtorí ẹ̀ ni mo fi ń gbà wá níyànjú pé ẹ̀yin ọmọ kóòtù òjíire, àwọn tó gbé epo Nàìjíríà tà fún 20 ọdún tí wọ́n ti gbowó ẹ̀, tí ò sí owó kan tí wọ́n lè fi ṣèjọba mọ́, wọ́n sì gbọ́dọ̀ fowó ṣèjọba, tó wá di pé wọ́n gbọ́dọ̀ ó di fọ́ọ̀sì kí wọ́n rówó gbà fi ṣèjọba, tó wá lè koko wa mọ́ra. Àwọn wọ̀nyẹn nígbà tí wọn àwọn ọ̀dọ́ wọn ò dìde pé wọn ò mọ̀ ọ́ ṣe. Ìgbà tiwa ní nílẹ̀ kóòtù òjíire. Ẹ jẹ́ ká mo ní bá bí amọ́ bá kan ọmọ, bọ́mọ yẹn yàgbẹ́ dà tó tọ̀, original abiyamọ á tún ọmọ yẹn ṣe, á tún sọ sẹ́yìn. Làá máa wá ṣe consultation wípé báwo la ṣe fẹ́ gbé tiwa gbà, ọ̀nà wo la fẹ́ gbé ọ̀rọ̀ wa gbà. Ilẹ̀ ìran tẹ́ rí fúnlẹ̀ Yorùbá, ìran yẹn ní agbára Ọlọ́run, ìran ìdẹ̀ra, ìran kára tù wá, ìran káwọn èèyàn wa má jìyà. Dáàsọ àìtẹ́ ẹ ò lè jìyà láyé agbára Elédùmarè. Torí ẹnìkan ṣo tó lè sọ pé if I die, I die, tí n bá kú mo kú nìyẹn, torí àwọn èèyàn mi. Ẹlẹ́dàá gbogbo wa ò lè jẹ́ kẹ́ jìyà láyé ní agbára Ọlọ́run. Bí wọ́n gbé omi gbóná kalẹ̀ tẹ̀yìn á fi kí wọ́n bọ̀ báyìí, á di tútù. Bẹ́ẹ̀ la rí o. Lágbára ẹ̀yọ́nú ọba ọ̀run á ti jẹ́ fún yín. Ẹ̀yọ́nú á máa jẹ́ fún yín. Ẹ̀yọ́nú á máa jẹ́ fún yín. Ẹ̀yọ́nú á máa jẹ́ fún yín ní agbára Ọlọ́run, ní agbára Elédùmarè. Mo ti káàṣì ọ̀pọ̀lọpọ̀ fíṣàn yín.
Mo ti káàṣì ọ̀pọ̀lọpọ̀ fíṣàn yín àti káàṣì ẹ̀. Èyí tèmi náà sọ, mo ti sọ fún ọ̀gá oníṣẹ́ ìjọba kan lénìí nírú tó lóúnjẹ yẹn tí mo fẹ́ sọ fún ìjọba, mo ti sọ fún wọn wípé a ṣiṣẹ́ báyìí, a ṣiṣẹ́ báyìí, a ṣiṣẹ́ báyìí. Ní àkótán ìjọba bàbá wa Tinubu, gẹ́gẹ́ bí olóyè mi Àdìmúlà ṣe àdúrà, ẹ̀yin ọmọ kóòtù ojíire, ẹ jẹ́ ká mọ ọgbọ́n tá a fi ṣe ilé wa. Ilé wa ò ní dahoro. Ẹ bọ́kọ̀ ròkun bórọ̀sà elébùté náà là á darí dé. Ẹ jẹ́ ká wo ọgbọ́n tá a fi ṣe ẹ, kó má jẹ́ látọ̀dọ̀ wa là á ti tú sí hòhò. Ẹ̀ ń gẹ̀ẹ́tì mi, ẹ ará ilé mi kàbùkù lánàá, ẹ olúwẹ̀ olójútì ni, torí ńgbà tó ti jára lé ẹnìyẹn, bí wọ́n bá bẹ̀rẹ̀ sí kì á kàn. Torí ẹ̀ òun mo fi ń rọ̀ wá, bàbá wa Ìgbòho, lágbára Ọlọ́run, ẹ jù báyìí lọ, ẹ jù. Ọlọ́run ti fi ẹ ṣe bàbá, èèyàn kan ní í ṣe é. Àwọn ọ̀yá àgbà wọ̀nyí, àwọn bàbá àgbà yẹ́fẹ́ yíwú lórí wọn, wọ́n gbà fọlọ́run. Ọlọ́run lèmi lòún fi ṣe bàbá nínú ẹ̀kọ́. Wọ́n ṣe kí ni o? Wọ́n gbà fọlọ́run. Àìgbà fọlọ́run ní ń dá wàhálà lẹ̀. Bọ́lọ́run bá ti fa ẹnìkan ṣáájú, ó ṣáájú nìyẹn. Ẹ gbogbo ẹ̀yin agbófinró tẹ̀ wá ń bí lẹ́yìn, area commander, ọ̀gá DSS, ẹ̀yin ọ̀gá sójà, Ìgbòho wa dúpẹ́ ni o. Àlàáfíà ni Ìgbòho ń bá kiri o. DPO, àlàáfíà Ìgbòho mọ́ọ́rẹ́ ni o. Ìgbòho wa dúpẹ́ ni o. Ọ̀gá civil defence, Ìgbòho wa dúpẹ́ ni o. Ìgbòho mọ́ọ́rẹ́ ni o, pé ẹ ò jẹ́ gbégbé mi ó gbé sóko, ẹ ò jẹ́ kí rìndòrìndò mi kó sọnù sájò. Ọpẹ́ ní Ìgbòho wa dá, ó mọ́ọ́rẹ́. Ẹ ti rí bó ṣe débi pé èèyàn kan tó wà humble ni, èèyàn kan tó nírẹ̀lẹ̀ ni. Téèyàn súnmọ́ èèyàn, èèyàn ní mọ̀rú ẹni tó jẹ́ o. Ẹ̀ ń gẹ̀ẹ́tì mi, ẹ sì gbọ́ nǹkan tó sọ pé nǹkan tóun dìde fún ló ń ṣẹlẹ̀ yìí. Kíyàn nílẹ̀ Yorùbá tó ń jẹ 1,000 má lu ọmọdé mọ́. Ẹ̀ ń gẹ̀ẹ́tì mi. Torí ìdí èyí, àlàáfíà ni Ìgbòho bá wá. Mo sì rí pé gbogbo wa ti gbọ́, ẹ sì gbọ́ nígbà tó ń sọ wípé nǹkan tóun sọ sẹ́yìn òun ló wá ṣẹlẹ̀ lórí ìjọba tiwa yìí o. Nǹkan tóun sọ sẹ́yìn, ọ̀tọ̀ làwọn tó ti gbẹ́ kòtò sílẹ̀. Ẹ wá wo nǹkan tó wá ń ṣẹlẹ̀ nísìnyí. Wọ́n wá sọ pé ìjọba ọmọ Yorùbá, ìjọba ọmọ Yorùbá, ṣé ìjọba ọmọ Yorùbá ni? Àwọn wo ló gbẹ́ kòtò ọ̀ràn yìí sílẹ̀? Ìtorí ẹ̀ ìdí tá a fi péjọ nìyẹn. Èmi ni Ìgbòho wá kí, ìlú Ìmẹ̀kọ ni Ìgbòho wá kí. Ẹ̀ńgẹ́tì mi, àlàáfíà ló bá wá, ayọ̀ ló bá wá. Ó mọ̀ọ́re wípé a ò gbàgbé tòun nígbà tóun wà nínú ìpọ́njú, a ò gbàgbé tòun. Yorùbá ní kì í burúkú kó má kó ẹnìkan mọ́ ni, ẹni tá a kù mọ́ ni la ò mọ̀. Ẹ lágbára Olúwa. Ẹ sọ nǹkan tẹ́lẹ̀ kọ̀mọ̀dà orí tó sọ, peace house chairman nìyí.
Kábíyèsí ọ̀ṣà, wọ́n ní àwọn kan wọ́n ti kóra wọn jọ ní Owódé Ọbádá ibi tàgbà wá ń sìn. Àwọn Fúlàní wà ń bẹ̀, bẹ́ẹ̀sì wọn wà ń bẹ̀ gan, wípé wọ́n ti ń lọ attack wọn. Area commander Ayétòrò ló pe area commander wa nísìn wípé kí kábíyèsí kan advice gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀ ti ṣe sọ síwájú wípé kán influence ti Ìgbòho kán má fi dá wàhálẹ̀.
Ọlọ́run sì ṣe Ìgbòho, ìgbà tí Ìgbòho ń bọ̀, another country ni Ìgbòho bá débi. Bẹ́ẹ̀ nìkan wàhálà lówó dé ọba dá fúnra tí wọ́n ní o. Ẹ àwọn ọ̀gá ọlọ́pàá wà ń bí. Ìgbòho travel another country, ó gbá dọ́dọ̀ mi látọ̀dọ̀ Alákẹ́tù, dọ́dọ̀ onímẹ̀kọ. Alákẹ́tù wà ń Benin Republic, dọ́dọ̀ onímẹ̀kọ. Ìgbòho bọ́nà Abẹ́òkúta wá. Bẹ́ẹ̀ nìkan bá lọ dúró sówódé lọ́nà Abẹ́òkúta tó ń fa problem pẹ̀lú àwọn Fúlàní kan fún ara wọn, àwọn ọlọ́pàá kò ṣiṣẹ́ wọn níbẹ̀ o. Ìgbòho bá ti wàhálà wá, wá dúpẹ́ ni o, ó wá mọ̀ọ́re ni. Lágbára Ọlọ́run, á mọ̀ọ́re fóun náà. Lágbára orí ẹ̀ ò ní gbàbọ̀dì lágbára Elédùmarè. Bíbélì ní ẹni bá fi ibi san fólóore bí òní kúrò nínú ilé ẹ̀. Aláwọn ìmọ̀ọ́re ìwọ̀nba yìí tó yọ sí wá ń sẹ́ igbó nírẹ̀lẹ̀ pẹ̀lú bọ́lọ́run ṣe kò kìkí ẹ̀ tó ẹ́ àti láwọn èèyàn tí wọn ò tó báyìí, tí wọ́n bá déwájú irú wa, gàǹtà báyìí ni wọ́n á ṣe, gàǹtà báyìí ni wọ́n á ṣe, á sì máa wò wọ́n níran ẹ́. Orí adé á gbè ẹ́, orí adé Alákẹ́tù á gbè ẹ́, orí adé Ọ̀kànbí á gbè ẹ́, orí adé Odùduwà á gbè ẹ́, Ọlọ́run Olódùmarè á gbè ẹ́. Bẹ́ẹ̀ la rí láṣẹ Elédùmarè ọba. Ẹ ṣé o, àdélé bá rí àdìnàkóre àkòyà ibi bíbí ń lọ níwájú, ẹ ò ní bá a tó ń bọ̀ lẹ́yìn kò ní bá a yín. Afẹ́fẹ́ ọ̀tún, afẹ́fẹ́ òsì, iwájú ẹ̀yìn, ire lágbé kò yín o. Ó ti tó láṣẹ Elédùmarè, ire o.
Bàbá tó ní àyà, mo dẹ̀ ní àwọn ẹ̀gbọ́n tó wáyé pé akíkanjú ni wọ́n. Ẹ rí i pé tá a bá nírò àwọn bàbá wa yìí nílẹ̀ Yorùbá, àwọn ọmọ Yorùbá ò ní mọ bẹ̀rù, àdẹ̀ ní jáyà. Ẹ̀yin tẹ́ lọ ń lé Fúlàní kiri, ẹ ní sùúrù, ẹ nídìí àti lé Fúlàní. Fúlàní tó bá mọ̀ pé ṣé ọwọ́ òun ọ̀dà, tó gbọ́ pé Sunday Igboho wá kí onímẹ̀kọ, yóò fìlú lẹ̀ fúnra ẹ̀. Ẹ ní wàhálà, kì í ṣe pé ti gbéraga. Ọlọ́run máa ń ṣe bẹ́ẹ̀ tí ó da ọmọ kan tí ó kàn ní bẹ́ẹ̀. Ọlọ́run ló dábìí bẹ́ẹ̀, kì í ṣe èèyàn. Àwọn ẹ̀gbọ́n mi rè, ó lè jọ́gọ̀ ọlọ́pàá, ẹ̀gbọ́n mi ni ọmọ mi dáadáa.
Ìgbòho ìwà lọ.
Ṣé láti kí ṣe wàá fẹ́ ká ṣe nǹkan tó yẹ pé á lọ tán, wọ́n á mọ fi ọ̀rọ̀ tí ò ṣe kan kábíyèsí. Ṣe mọ̀ pé tí gómìnà wa, gómìnà Ògùn State, bàbá Dàpọ̀ Abíọ́dún, tí ó bá fàyè gbà wá, yóò kó sọ́jà gbogbo ẹ̀ sí gbòòrò. Wọ́n ti mọ̀ pé mò ń bọ̀ ń lu yìí látànà. Ẹ mọ̀ yà á tara wa. Wọ́n ti pe kábíyèsí pé Sunday ń bọ̀ ń lu rẹ̀, ṣé ò ní sí nǹkan kan látànà? Kábíyèsí sì ní ọmọ mi ní ó ń bọ̀ wá kí mi ní. Àníwọ̀lú wọ́n pa ẹni tí ó ṣẹ̀ bọ̀ká tó dúpẹ́ fún pé gómìnà yẹn dáadáa ni. Àwọn gómìnà kan bẹ tí wọ́n rí bóun ṣe rí yẹn, tó jẹ́ pé tá a bá sọ̀rọ̀ ń sìn, ọ̀tà kò wá ni. Yorùbá náà dẹ̀ ni wọ́n. Bọ̀ Dàpọ̀ Abíọ́dún ti pẹ́ látìgbà tójú ogun ti le tí Buhari ti bá mi po wàhálà. Ó wá sọ̀rọ̀ ń tẹ̀mí yẹn, gómìnà yẹn lèmi fi láìkí ẹ̀. Ó ní tá a bá rí yẹn bíi Sunday Igboho tó bá lè wá gbà wálẹ̀ lógun State, Fúlàní dà wá láàmú láyé ìjọba Buhari tí ò sí máa bá ẹ tó tó bẹ̀ tí ó sọ̀rọ̀. Kò sí Yorùbá tó tó bẹ̀ tó lè sọ̀rọ̀ gbà ẹ̀. Ọdún 8 ń Buhari ló kò sẹ́ni kankan tó lè ṣe rálì torí yóò mú wọn. Kí ni mo sọ tó ní kọ́ lọ pa mí? Òótọ́ lọ́wọ́ àwọn Yorùbá kan náà ní tó fọwọ́ sọ pọ̀ pẹ̀lẹ́ tó ń jẹ́ ń bẹ̀ tó fi jọ ní kán jọ lọ pa mí o. Ṣùgbọ́n tí mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ ni pé ó lè pẹ́ kọ́ mọ̀ mọ̀ra koro yóò rìn. Yorùbá ní sẹ́mà stand 100%. Ó lè pẹ́, ó lè pẹ́ lọ tí kò ṣe háráhárá. Alibarika àwọn tọ́lọ̀ ń kolẹ̀ lọ́wọ́, alibarika àwọn bàbá wa tá a ní yìí, ìyá olómọ jẹ́ wa lọ bẹ́ẹ̀. Yorùbá lọ́pọ̀ ju Nàìjíríà. Orúkọ tó fi sọ Nàìjíríà sọ orúkọ Yorùbá, wọ́n ní rí Náíjà bí nǹkan yóò. Àwọn bàbá wa rí ẹrí bàbá yìí ṣe ń dá àṣà Yorùbá, ẹwú Yorùbá ṣe ń lọ lẹ́nu wọn. So ẹjọ, ẹ má jẹ́ ká ṣe nǹkan tí wọ́n á mọ̀ sọ pé kábíyèsí àdè sọ pé ẹ mọ̀ gba Sunday Igboho láyé o. Ẹ̀rọ àwọn ọmọ rẹ̀ tó ń ṣe burúkú, ẹjọ mọ̀rọ̀ yín ni. Ẹjọ, Fúlàní ò nídìí kẹ́ ẹ lé wọn. Àwọn fúnra wọn mọ̀ pé Ìgbòho ti dé padà sínú ìlú Mẹ̀kọ́ wá kí bàbá wọn. Àwọn tó jẹ́ burúkú nu wọn ó fìlú lẹ̀ kílẹ̀ ọ̀la tó mọ́ tán bá dẹ̀ tó bẹ́ẹ̀ kọ́ mọ̀ jẹ́ káwọn bàbá wo lóko kí kábíyèsí wá pè mí pé ńgbà tó lọ tán o, gbogbo àwọn tí ń lóko Fúlàní yìnbọn sí wọn. Ẹ̀yìn òní tí ó ṣẹlẹ̀. Ẹjọ́ mo fọlọ́ bẹ̀ yìí, ẹ mọ̀ jẹ́ ká dáná sí kábíyèsí lọ́rùn. Ojú òní tiwa, ẹ̀mí gbogbo wa gùn, àjọ délẹ̀ ìlérí ni. Ohun táwa ń jà fún ní Yorùbá Nation, kí bàbá wa Tinubu ọ̀dẹ̀ tó di president láti ń jà sí. Ẹnìkan kan ọ̀dẹ̀ lè stop wa lórí ẹ̀. Ọmọ fẹ́ ká mọ̀ nìyẹn. Orúkọ mi ní Sunday Adéyẹmọ tí gbogbo ẹ̀ mọ̀ sí Sunday Igboho. So ẹ jọ̀ọ́, mo rọ̀ wá, ẹ mọ̀ fà wàhálà, ẹ mọ̀ jà, ẹ mọ̀ ṣe nǹkan tí ò dáa. Ẹ jọ̀ọ́, mo fọlọ́ bẹ̀ yín, ẹ jẹ́ ká bá ṣe wá lálàáfíà yẹn, ẹ jẹ́ ká lọ lé lálàáfíà. Ojú òní tiwa, kábíyèsí o.
Ẹ ṣe kábíyèsí.
Ẹ jọ̀wọ́ mídíà ìta.
Bóyá ẹ gbọ́ sà, ẹ gbọ́ sà.
Bàbá, ẹ má yẹ kí n mẹ́ta o.
Wọ́n máa lọ, ẹni sùúrù, wọ́n máa lọ, ẹni sùúrù, wọ́n máa lọ. Àwọn ìránṣẹ́ wọn bẹ́ẹ̀ máa lọ náà. Wọ́n sì máa lọ. Àwọn tó ń
Ọ̀yá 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 ọ̀yá.
Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, mo fi Ọlọ́run bẹ̀ wá, mo fi àwọn alálẹ̀ Yorùbá.
Mẹ́kọ́. Sorry. Sorry, sorry, sorry. Sorry. Koiki Media.
Àwa dúpẹ́.
Ẹ fàyọ lẹ́lẹ̀, ẹ fàyọ lẹ́lẹ̀. Kábíyèsí.
Mọ́tò bàbá wa onímẹ̀kọ ni. Ẹ̀mí wàá fẹ́ kí sẹ́ni mọ̀ pé nílẹ̀ Yorùbá ń bí.
Mo àbá mo àbí tó ti sọ̀rọ̀
Tábà nírò àwọn kábíyèsí wa yìí ni wọ́n mọ̀ dùn.
Mo àbí tó ti sọ̀rọ̀ kó má sáriwo ẹjọ́.
Ó lójú àwọn bàbá tó rú àwọn bàbá wa yìí nígbà tó ní ogun lé wọn dúró, ìfẹ́ ká borúkọ wọn jẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fọlọ́ bẹ̀ wá. Ohun tá a gbé dání, àṣẹ Ọlọ́run ti gùn ọ́, ọ̀dẹ̀ ti di múmúṣẹ.
Àṣẹ.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan sọ̀rọ̀ wípé bóyá Sunday Igboho, àwọn olóṣèlú kan ti gbowó fún un, wọ́n fi pa á lẹ́nu mọ́ ni. Tí n bá gba owó lọ́wọ́ olóṣèlú, Ọlọ́run orí mi wípé kí n má ṣe Yorùbá ní sàmọ́, ìwọ Ọlọ́run kò pa mí lójijì. Ṣùgbọ́n tí mi bá gba ẹjọ́ ẹjọ́ ẹjọ́, ṣùgbọ́n tí mi bá gba owó kankan lọ́wọ́ olóṣèlú kankan pé kí n má ṣe Yorùbá ní sàmọ́, tó pé Ọlọ́run fúnra ẹ̀ ló tì mí jáde lórí ọ̀rọ̀ Yorùbá ní sàmọ́, kìí ṣe kankan. Ọlọ́run gba Yorùbá ní sàmọ́ fún mi ní rọrùn.
Àmì àṣẹ, àmì, àmì, àmì àṣẹ.
Gbogbo ẹ̀yin tí ẹ ń fi ẹnu yín sọ bàjẹ́ pé ó ti gbowó ni òjò ó sọ̀rọ̀ mọ́, ẹ̀yin ni Ọlọ́run nù.
Bẹ́ẹ̀ni.
Ojú ayé yín máa jàjà yìí. Ogun tí ẹjọ́ ogun tá a kojú lórí ọ̀rọ̀ Nàìjíríà gọọmẹ̀ntì kì í ṣe ọ̀rọ̀ ọmọdé.
Ìsọmọnà.
Àwọn tí ò tó tiẹ̀ lágbára jù wá lọ tó ń fẹ́ gba orílẹ̀-èdè wọ́n ti ń fà tipẹ́ tán, ẹ̀mí ti sún bẹ̀rẹ̀ pẹ́pẹ́ tó jẹ́ pé wọn ò tiẹ̀ tí ì débi táwa dé yìí gan.
Tí wọn tó jáde.
So ẹ jẹ́ ká fọkàn balẹ̀, ẹ jẹ́ ká fọkàn balẹ̀, ẹ jẹ́ ká fọkàn balẹ̀. Tí mo wá sòkú ìyá mi, àwọn kan tí orí wọn ò pé dáadáa, wọ́n ní ẹ kò lè wá, àwọn kan ní ẹ wọ́n fún láyè pé kó lọ́jọ́ 4 sẹ́ni pé wọ́n ní làákàyè. Ọlọ́run ọba tó ní mí, òun ló fún mi ní amnesty láti wá sòkú ìyá mi. Kì í ṣe wípé ìjọba Nàìjíríà kankan mọ̀ sí, Ọlọ́run tó ní mí ló mọ̀ sí. Mo dẹ̀ wá sòkú ìyá mi, mo dẹ̀ wá lẹ́jọ́ mẹ́ta yìí, mo rí pé àwọn Fúlàní ń pààyàn nílùú bàbá mi nígbò tí ọ̀dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ sẹ́yìn wọ́n ti wọ̀ mí lára nìyẹn. Mo wá ní kí wọ́n kúrò ńbẹ̀. Àwọn kan wá ń sọ pé ó tó bẹ́ẹ̀. Ọlọ́run tó ní mí mọ̀ pé tí n bá ṣàdéhùn mẹ́ta, ó kéré pé màá mú méjì sẹ́.
Bẹ́ẹ̀ni, mẹ́tẹ̀ẹ̀ta tiẹ̀ ló máa ń ṣe.
Mo wá tún fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀mọ Yorùbá pé ẹ múra dáadáa. Ẹ ṣé kí ni mo pè é? Ẹ mọ́ dín kẹ́ni kankan dẹ́rù bà wá. Àwọn kan sọ pé Yorùbá Nation ti kú. Yorùbá Nation ò lè kú torí pé a máa gbà. Kì í ṣe pé àwọn kan ní àwọn tó ń jẹ náà wá ń bẹ̀. Àwọn tó ń sọ bẹ́ẹ̀ sọ lówó lọ́wọ́ tèmi gan. Àwọn tó sọ pé ohun tó ń jẹ náà ń wá yẹn, omi ò tó, kò tó táyà mọ́tò nulẹ̀ mi. Ọlọ́run tó ní mi pé mo ti lówó lọ́wọ́ kí n tó lọ jà fún ẹ̀tọ́. Èmi tọ́lọ́run dẹ̀ gbà fún mi dé, tọ́lọ́run gbà fún mi dáadáa dé, gbogbo èèyàn lórí. Kì í ṣe pọ́lọ́run pa orí yẹn, kò pa orí yẹn mọ́. Ó fi hàn ayé pé mo dá àwọn yìí lọ́lá. Ẹ́ so kí la wá ń sọ̀rọ̀ bàjẹ́ ọ̀rọ̀ ẹ̀gán ní kéde kan. Yorùbá Nation táwa gbé lọ́wọ́ ló gbé wá. Mo mọ̀ pé mo lérò lẹ́yìn mo lọ́mọ ogun.
Abíọ́lá gbìyànjú títí kò lè bá wa kọ̀yà. Ìgbòho máa tó yẹ o.
Kí ló ń gbọ́ ọ̀gá mi o? Kí ló ń gbọ́? Ló pọ̀ ìyá ọmọ náà tí ó jọ sẹ́.
Bàbá dúró tì mí, ẹjọ́ òfẹ́ ká bókọ bàbá jẹ́. Mo rọ gbogbo àárọ̀ Ògùn State, àbá wa ọmọ Ògùn State, ìpínlẹ̀ Ògùn la wà ní èní 2025.
Ẹjọ́ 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 ẹlànà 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 ẹlànà, ẹbí space sílẹ̀,
Ọdún 2024. Àdúrà kọ̀ọ̀kan Ọlọ́run ní jẹ́ kí nǹkan kó ṣe gbogbo wa.
Àṣẹ. Ẹbí space sílẹ̀.
Àlàáfíà gbogbo wa máa wà. Àṣẹ. Ẹni sí mi, Ọlọ́run nífẹ̀ẹ́ yín. Àṣẹ. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé mo mọ̀ pé wà pẹ̀lú mi.
Ọmọ tá à ń jà fún everybody ti rí báyìí. Ó yẹ ká àwa lọ lọ́pẹ́. Ká máa dúpẹ́. Mo dẹ̀ fi ń dá ẹ lójú pé àwọn bàbá wa sì ṣe ti yé wọn. Wọ́n dẹ̀ wà pẹ̀lú wa. Ṣé pé bàbá wa kò ní pamọ́? Àwa wa sàbẹ̀ àbóyọba aláwọ̀ lọ́jọ́ sálọ.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí dúró dẹ̀ wá. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ fún gbogbo yìí o. Ẹ jẹ́ wá pàdé mi. So àwọn ọlọ́pàá wa, ẹ má jẹ́ ká àtàkùn ọlọ́pàá, bá ọlọ́pàá kan pọ́n wa lé. Àwọn ọlọ́pàá pọ́n wa lé. Àbí wanted ní Sunday Igboho ní Nàìjíríà. Ọlọ́pàá dẹ̀ sọ wípé Ọlọ́run ti ṣẹ́gun fún Igboho náà. Wọ́n dẹ̀ tún wá pọ́n wa lé wá bíbà. Ẹ má jẹ́ ká sí bẹ́ẹ̀. Ẹ má jẹ́ ká fọlọ́pàá jà. Ẹ má fa wàhálà. A gbọ́ pé ọlọ́pàá mú ọmọ wa kan. Mo ti bá area commander sọ̀rọ̀. Wọ́n fọ ọmọ yẹn lẹ̀. Ẹ má lọ attack ẹnìkan. Ẹ jẹ́ ká máa lọ lé láyọ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká mọ̀ wípé Ọlọ́run bẹ pẹ̀lú wa. Ohun tá à ń fẹ́ ni Yorùbá Nation.
No going back.
Bí àwọn ọ̀tá wa, a dẹ̀ máa tà á. Ó ń sọmọ lóòfù bẹ́ẹ̀ ni.
Koiki Media bring the world closer to your doorstep today, May 25th of July 2024. We are still here at Imeko Local Government in Ogun State. As you can see, Igboho has said it all that Yoruba Nation no going back. He has the people. You can see the massive crowd. The crowd is too much. The crowd is too much. You can see the massive crowd. Yoruba Nation no going back. This is the man of the people. This is the man of the people. Igboho is leaving the King's Palace right now. As you can see the massive crowd. To see the face of our lovely father, Dr. Chief Sunday Igboho. Is leaving the King's Palace right now. He's leaving the King's Palace right now. This is the you can see the crowd. The love is too much. The love is too much. The love is too much. He's a man of the people. He's a man of that people love. Koiki Media bring the world closer to your doorstep.
Ìṣọ̀lá! Ìṣọ̀lá! Ìṣọ̀wájú náà.
Sorry, sorry.
Koiki Media bring the world closer to your doorstep today being 25th of July 2024. We are still here at Imeko We are still here at Imeko local government here in Ogun State. You can see this is the man of God, the man of the people.
Imeko Afo local government, Ogun State.
Yeah, Imeko Afo local government, Ogun State. We are right now at Imeko Afo local government here in Ogun State right now. Today being 25th of July 2025, the crowd is too much. 2024. Thanks so much. Today being July 25th, July 25th, 2024. We are still here in Ogun State, Imeko Afo local government, Ogun State. All right, thank you so much. Thanks to all our viewers. Thank you, thanks to all the Koiki Media lovers. We really appreciate for staying tuned. You can see the crowd is too much. The love is there. You can see the love for the face of the people. This man of the people. So, Koiki Media bringing you closer to your doorstep. As you can see, this is the man that loved by the people. The lovely man. See the crowd. See the community at large. People come. The community at large that came out to see our lovely father. Koiki Media bringing you closer to your doorstep today being 25th of July 2024. Sodiq da, Sodiq da. 2020. Today being 25th of July 2024, you can see the crowd. The crowd is massive. The love, the love, the love. Alias Shamsuddin. Yeah. All right.
Ogun State, Nigeria.
All right.
The Prince Jamiu Adekanbi of
Koiki Media bring you closer to your doorstep today being 25th of July 2024. We are still at Imeko Afo local government here in Ogun State. You can see how the crowd, the community at large, how they are shouting, shouting, shouting the name of our lovely father, Dr. Chief Sunday Igboho. Ma, o lè sí o, ẹlẹ́ka media, ẹ má tì mí o, alọ́lọ́ ẹ lé o. Yeah. As you can see, our Lord Father is in the car. He's right inside the car. He's going out of Imeko. We have visited our father, the Royal Majesty of Olumeko of Imeko land, here in Ogun State. Today being 25th of July 2024. Shout out to all our viewers. We thank you for staying tuned. You can see the man that loved by people. You can see how people are chanting the name. Ah.
Ti lọ, ó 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 ti lọ. Mọ́tò ẹ̀. Thank you to all our listeners, thank you to all our viewers. You can see the convoy that follow Igboho to Imeko. Koiki Media bring you closer to your doorstep today being 25th of July 2024. You can see the convoy, you can see the community people that will love our lovely father, Dr. Chief Sunday Adeyemo Igboho. It has been so massive, it has been so, so lovely. The man that loved by people, the man that loved by all the Royal Majesty in Yoruba land. To get the freedom is not an easy thing. You must be loved by the crowd. You must be loved. You must be loved by the people. You must be loved by the gods of the land. This is massive. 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 You can see the convoy. You can see how the convoy came from all the different parts of the state. Eh? Come on. Are you on? Eh? Alpha. All right, Koiki Media bringing work closer to your doorstep today being 26th of July, 25 of July, 2024. Shout out to all our listeners, thanks to all our viewers. We say thank you so much. We are living Imeko Afo. All right. Koiki Media bring the world closer to your doorstep today being 25th of July, 2024. We are right. We are still at Imeko Afo. You might be asking a lot of questions that is, where is Imeko Afo? Imeko Afo located at Imeko here in Ogun State. Imeko local government. The love is too much. The love is too much. You can see the community people. From the arrival of father and going out of our father from the local government. We say big thanks to everyone that came from different states. This is massive. The love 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 is massive. Dr. Chief Sunday Adeyemo show his appreciation to the King of Olumeko of Imeko land here in Ogun State and Imeko local government. You can see the love from the community. You can see the community people. You can see how they show their love. They show their. Brother, brother, hold on. Mo, okay, mo, okay, mo, okay. No, no, no. Koiki Media bring you closer to your doorstep. Thanks to everyone. Thanks for our viewer for staying tuned. Thanks to Yoruba land. Thanks to the people that are fighting day and night for the cause, for the race of the Yoruba nation. For all our people, for all our viewers, all our listeners across the globe, wherever you are watching us from, this is Imeko, Imeko, you might ask the question, where is Imeko located? Imeko is located in Ogun State. It's border with Benin Republic. So Koiki Media bring the world closer to your doorstep. Our father, Dr. Chief Sunday Adeyemo Igboho, came to the palace of our royal father, Olumeko Imeko, to show his appreciation, to show the love. This is the community people. How are you? All right, thanks everyone. We are going to say bye for now. Bye for now. Thanks for staying tuned.
Ẹni tó fẹ́ jókòó síbẹ̀ kí ìbọ́lẹ̀.